1st of August 2024.
Wọ́n máa ń sọ pé adarí ọjọ́ ọ̀la ni wá rárá.
We are live here in Oyo State, Ibadan, for the peaceful protest.
Òní gangan láti fẹ́ mọ́ darí.
As you can see, the peaceful protesters are here.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jọ wa lákòókò.
Koikimedia bringing the world closer to your doorsteps.
A ní ọ̀nà ibi tó pọ̀ tá a fẹ́ yà. Ẹ má jẹ́ ká dúró ní ojú kan torí wípé ìwọ́de yìí kì í ṣe ìwọ́de ọjọ́ kan o. Ìwọ́de ọjọ́ 10. Ó máa gbé
Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorsteps. We are live here in Oyo State, Ibadan. Please drop in the comment box. Let me know if you can hear me clearly. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi kedere ní àárọ̀ yìí.
fún àwọn ọmọ orílẹ̀-èdè
And you can share this broadcast if you are watching. It is very important.
ẹ̀rọ ayélujára
Let people know what is going on in Oyo State. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ bí ó ṣe ń lọ ní Oyo State níbí.
#EndBadGovernance. Lọ́wọ́
Ṣé ti gbọ́ wọ́n ní kẹ́ máa hashtag end bad governance.
Ìbàdàn #Ìbàdàn protest. Ẹ lọ wẹ̀ tó bá ti ní ayé kìíní ẹ jí ẹ̀kúrú ẹni bẹ́ẹ̀ wọ́n máa fi tó àhẹ́. Á pèsè ètò ààbò fún yín.
Ẹ káàárọ̀.
Ẹ̀rí báwọn ọlọ́pàá wá tẹ̀lé wa. Ìyá nǹkan ṣe wá, ó ń ṣe àwọn náà.
Once again, KOIKIMEdia bringing the world closer to your doorsteps.
Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe kò fún wọn láàyè. Ara àdìsí wa ni wípé kí wọ́n fi sí ìjọ orílẹ̀-èdè Nàìjíríà ọdún 1999.
Today is the 1st of August 2024. We are live here in Oyo State, Ibadan. Let's share broadcast if you're watching. I want you to share this broadcast.
Ẹ̀yin màmá wa, bàbá wa, ẹ má dá wa dá torí pé dá wa dá nígbà yẹn sà.
End bad governance. Let more people know what is happening in Oyo State, Ibadan. We are live here. It's a peaceful protest. August 1st protest is a peaceful protest in Oyo State, Ibadan. KOIKIMEDIA bringing the world closer to your doorstep.
Ẹ̀yin yòókù ẹjọ́ máa bọ̀ lẹ́yìn Ìbàdàn
It's a peaceful protest to end bad governance in Oyo State.
ẹ máa bọ̀ lẹ́yìn Ìbàdàn ẹjọ́.
Please drop in the comment box. Let me know if you are hearing me. A drop in the comment box. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi kedere. Let me know if you can hear me clearly. Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi kedere. Drop in the comment section. Let our refineries work and hardship. As you can see the placards, share this broadcast if you are watching live. Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorsteps. Today being the 1st of August, 2024. We are live here in Oyo State, Ibadan.
Kò sẹ́ni kankan tó darí o, gbogbo wa la darí, ẹ máa bọ̀, ẹ máa wọ̀
Ẹ káàárọ̀, Daddy. Share this broadcast if you are watching.
olè, olè.
Ẹ share broadcast yìí tí ẹ bá ń wò ó. KOIKIMEDIA bringing the world closer to your doorstep. We are live here in Oyo State, Ibadan. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi kedere nínú broadcast. As you can see, the youth and everyone are out on the street for a protest that is tagged End Bad Governance, End Bad Governance in location 419 that is not favorable to anyone.
Way to fight oppression, social revolution, social revolution,
I believe we have multitude of more people in the revolution that are here seeking for revolution, which is the people from Omoyele Sowore.
social revolution, social revolution, social revolution.
Once again, KOIKIMEDIA bringing the work closer to your doorstep. Today is the first.
The only way to fight oppression.
Today is the 1st of August 2024. We are live here in Oyo State, Ibadan,
Mata, mata.
at the road that leads to Iwo Road.
No, wọ́n lọ jìnnà, wọ́n lọ jìnnà, wọ́n lọ jìnnà. Irọ́ ẹ kọ́ lọ ààrẹ jù bí wọ́n kọjá bíbá yìí, àti ọmọ kó wọ́n kọjá bẹ̀rẹ̀, wọ́n kọjá bẹ̀rẹ̀.
Share this broadcast. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ gbogbo tí mò ń sọ kedere. I'm reading the comment box and I'm going to be reading out everything that is being said here. I'm reading out the comment box and I'm going to be showing everything that is being said here. Once again, it's a beautiful morning to you. KOIKIMEDIA bringing the work closer to your doorsteps. Today is the 1st of August 2024, and we are live here in Oyo State, Ibadan, for the peaceful protest that is going on. It is tagged Peaceful Protest, End Bad Governance. As you can see, there are many people here, and they are the security operatives here meant to keep everyone calm. The security operatives are here to make sure everything goes in order. Once again, it's a beautiful morning to you from wherever you're watching from. KOIKIMEDIA bringing the world closer to your doorstep. Oh, thank you very much. Thank you so much. Yeah. I want to be reading out the comment box. I want to know what you have to say about this. Thank you very much. We are hearing you clearly. Thank you. Call me Miss Nikki.
Bá ń gbọ́ mi kedere, ẹ share broadcast yìí. Now, I'm not satisfied with the amount of active viewers we are having. I want us to enter into 200 active viewers now. Can we do that? I believe we can do that. I want us to enter into 200 active viewers right now. So just share this broadcast. Yeah, we are going there. We are getting there. Fún ẹ̀yin tí ẹ bá gbọ́ English tí mò ń sọ, ìwọ́de ìfẹ̀hónúhàn òní tó jẹ́ August 1st, 2024, níbi tí àwọn èèyàn ti jáde, wọ́n sọ pé end bad governance, end bad governance. Koikimedia bringing the world closer to your doorsteps. It's a beautiful morning to you once again.
Ọbásanjọ́ máa ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀.
I'm reading out the comments. As you can see, there is order, there is orderliness here, and the security operatives are at the back to make sure everything goes in order. Once again, in case you don't know, this is Oyo State, Ibadan, and this is the road that leads to Iwo Road.
I know.
I'm using a microphone, so I just wanted to know if you can hear me clearly, and if you can hear me clearly, share this broadcast. I'm not satisfied at the amount of active viewers that we are having presently. God bless my people. Yeah, safe.
Security, please.
They say it's going to be a 10 days protest.
Anybody that is not a media,
It's going to be a 10 days peaceful protest. Peaceful protest. And they are here, they are all out, irrespective of whatsoever is happening in the society, they are all out here to make sure their good wish are known.
Ó yẹ ká bínú.
As you can see, they are all out here for a peaceful protest. Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorstep. Today is the 1st of August, 2024. We are in Nigeria, Oyo State, Ibadan. Share this broadcast if you're watching.
Ẹ bá bínú. Àwọn tó ní wá lára bàbá. Ní wọ́n lára o. Ojú olèrè.
If you want me to read out the broadcast, let me know. Share this broadcast, hashtag. Share this broadcast and hashtag end bad governance. End bad governance. Share this broadcast if you are watching.
Àwọn tó ní wá lára bàbá. Àwọn tó ní wá lára bàbá.
Protest is going so far peaceful. Make sure no damage or any ordinary people's property. That is not going to be done. That is not going to be allowed here. The security operatives are here. As you can see, the people are out to support. Even if they can't come out, they are out to support the peaceful protest that is going on here in Oyo State, Ibadan. And no property is going to be damaged. Ẹ share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò, share this broadcast. Share this broadcast if you're watching. I'm not satisfied with the amount of active viewers that we are having. Ẹ jẹ́ kí n mọ̀ tí network yẹn bá clear dáadáa. If the network is clear, please indicate in the comment box. Let me know if the network is very clear. Once again, it's a beautiful morning to you. KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. Today is the 1st of August, 2024. Mo mọ̀ pé ó ti gbọ́, ó ti pẹ́ gan tí ẹ ti gbọ́ ohùn tèmi lórí live broadcast. Yeah, we do things in background. We do things in background, which is very important. Share this broadcast if you're watching. Please share this broadcast. We're live here in Oyo State, Ibadan, for the ongoing peaceful protest By peaceful protesters, by the youth. Yeah, thank you very much. Thank you. And if you are hearing me clearly, share this broadcast. Not satisfied with the amount of active viewers that we are having presently. Share this broadcast if you. Thank you very much. Ajoke Ajima, thank you very much for watching. Yeah, network is very good and clear. Thank you very much. Thank you very much. It's a beautiful morning to you from wherever you're watching from. KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. Today is the 1st of August 2024, and I believe you are enjoying the good broadcast with the good network that we are having here. Right here in Oyo State, Ibadan, for the peaceful protest that is going on. I don't want this active viewers to drop. Mi ò fẹ́ kí active viewers yìí kó drop. So just share this broadcast. You can copy the link, send to your friends, send to your families, send to anybody that is needed to watch this acting video. He said enough is enough. According to their heart desires, according to their heart plea, they said enough is enough for the bad governance in Nigeria. Enough is enough for the bad governance. Let me know if you're enjoying the live broadcast this morning. It's a beautiful morning to you. KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. Today is the 4th of August 2024. And like I said earlier, we have the security operatives that are making sure everything goes in order, that are making sure everything goes good here. They are all at the back making sure everything goes in order. Let me know if you can hear me clearly. Sorry, we needed to make it up to back and front. We have the security operatives here. Everything is going in order. I share broadcast if you're watching. Now let's get into 200 active viewers. I share broadcast if you love what I'm doing, share. I don't just want it to be you alone that are going to be watching the broadcast. Ẹ share broadcast yìí tí ẹ bá ń wò. Eish. Ẹ má kí kíní drop. Share this broadcast. Ẹ má kí kíní drop at all. Share this broadcast. If you're watching live, I want you to share the broadcast. If you active viewers yìí kó drop.
Can tag everybody you need to tag on this comment box. You can tag Sowore, tag anybody. Tag all Yoruba Nation activists. Mo fẹ́ fi àsìkò yìí kí bàbá wa ẹni tó dúró tán. According to the news report, bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà is a man, is the last man standing. Ó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn, they turned their back against him, but he is standing well and right. Mo fi àsìkò yìí kí ọ̀gá mi Ọláyọmí Kóìkì White Lion, the last man standing in the media. The Lord continue to bless and strengthen you.
Enough of hate enough of high crime in all.
People are complaining of the hardship in the country. They are complaining of hardship. They are complaining of bad governance. They are complaining of the fact that the government has nothing good to do to them. I hope you can see everything that is written there clearly. We are 16 minutes live now. So share this broadcast if you're watching. Once again, Koikimedia bringing the work closer to your doorsteps. Today being the 1st of August 2024. We are live here in Oyo State, Ibadan, for the peaceful protest that is going on here. You can make a screenshot of this if you're watching live. You can make a screenshot of it if you're watching live. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n kó àwọn security operatives jáde, àwọn èèyàn jáde, wọ́n jáde lógún, wọ́n jáde lọ́gbọ̀n. Ẹ̀wọ̀n ní rárá, it's enough is enough. End this bad governance, end this shithole country called Nigeria. End this Fulanized country. Mo fẹ́ kẹ́ like ẹ, bẹ́ẹ̀ ṣe ń like ẹ máa share, like and share. Like this broadcast and share it. Don't just watch it, like, just click. It doesn't take anything from clicking on the like and dropping the comments. Click on the like and drop a comment. It's not hard, kò pọ̀ jù. As you can see, they are out here. Wọ́n wà lógúnlọ́gbọ̀n. They are making their hearts well known. They are making everything known that the country is in hard labor. Everything is hard, so hard on the country.
Ìwà tí a rò pé ọmọ, àbẹ́bí tí mo mọ̀ rí ẹ. Ìwà tí a rò pé ọmọ, ó fi yàrá gbàgbé ilé rẹ̀ gbà polongo. Ó fi yàrá gbàgbé ilé rẹ̀ gbà polongo.
Ṣe wọ́n máa lọ. As you can see, I'm reading out the comments that are here. Please, where are they ending now? Well, we don't know yet, and I can't answer the question.
Let all our meet now, all your partners. We'll be addressing the people at the gate there. Bus stop. We'll be addressing at bus stop.
Let me know if you can hear my voice clearly because I'm on a microphone. Wọ́n ní kí ni?
Yeah, this is the road that leads to gates. We are almost at gates, bus stop gates. This is the road that leads to gate, bus stop gates. Thank you very much. So if you can hear me clearly, and the network is good and good, you share this broadcast. If you're watching the live broadcast now, you have to share. As you can see, everyone is out. Kò sí tó gbé ìbọn, kò sí tó gbé àdá nínú wọn. And it's going on peacefully. Àwọn Sowore nìkan kọ́ ló wà níbí báyìí. We have other people that are here also. Yeah, thank you very much. Once again, it's a beautiful morning to you from wherever you're watching from. Koikimedia bringing the world closer to your doorstep. Today is the 1st of August 2024, and we are live here in Oyo State, Ibadan, location 419, Nigeria. We are live here in Nigeria. Share this broadcast if you're watching. As you can see, the organizers of the event are making sure that everything goes in order. They are making sure people don't go beyond what is meant to be.
So for those of you asking in the group, we're actually heading to bus stop now, and then from there, I think we'll converge to Mokola and then some other big areas. So in case you want to join us, I'm just trying to bring it to our notice that currently we are heading to our bus stop gate. So from there, we'll actually be making
So as you can see, we are live in bus stop gates.
there about minutes, and then from there we'll be heading to Mokola. So hope to see you there. Thank you.
Share this broadcast if you're watching. Okay, I want Yoruba Nation country, not this not. Yeah, I can understand. But àwọn nǹkan kan ní láti ṣẹlẹ̀ kí nǹkan fi ṣẹlẹ̀. Yeah, we want Yorùbá Nation country. Ǹjẹ́ gbogbo rally wa tí a máa ń ṣe, ǹjẹ́ ẹ̀yin jáde? Ǹjẹ́ ẹ̀yin jáde fún rally tí a bá ṣe àbí tá a pé rally? Don't worry, everything is coming back to the order soon. I want you, if you can tag the United Nations, tag the United Nations, tag everyone you can tag. Let them know what is going on in Oyo State, Ibadan. Today is the 1st of August, 2024, and the time is 10:04 a.m.
Ẹ̀yin ọlọ́kadà, ẹ má wòran lásán, ẹ tẹ̀lé wa, ìyà ń jẹ wá ní ẹ̀gá lọ.
Yeah, thank you very much, KOIKImedia. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí nǹkan fi máa ṣẹlẹ̀. So this, as this is happening now, as it is going, let's see how the government are going to respond to this.
Ẹ̀jẹ̀ sọ ilé ìdájú. Ìwọ tó bá lérò wípé o lè wà láàrin wa láti wá jalè, mo fẹ́ lè ṣí ọ létí torí pé o máa kábàámọ̀. Táwa bá ti lè mú ẹ, agodi straight ní owó ìdájọ́ èèyàn o. Wọ́n torí Ọlọ́run, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ni.
I share broadcast. I don't like as it's dropping to 98.
Ìwọ́de alálàáfíà, à ń ṣe jàgídíjàgan, à ń ṣe apààyàn, à ń ṣe alọ́kóló kígbe. Ìwọ tó bá mọ̀ pé ebi ń pa ọ́, máa bọ̀ bí àpòṣe kí ni. Ìwọ tó mọ̀ pé owó epo ọwọ́ jù, máa bọ̀ bí àpòṣe kí ni. Ìwọ tó mọ̀ pé ò lè rówó iléèwé san, máa bọ̀ bí àṣẹ kí ni.
Ìwọ tó mọ̀ wípé ìjì ti dé, ìgbésùnmọ̀mí, ó jọ láàmú mọ̀ bí ọkọ̀ ṣe fi ní. À ń fi àkókò ìsọ wípé ó ń kan tó so gbogbo wa pọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ebi, àìníṣẹ́ lọ́wọ́, ìyà, òṣì, ìdí ti pé ìpànìyàn, jàgídíjàgan, ìjọba burúkú, àìsí local government autonomy, ìkówó òṣìṣẹ́ ní mọ̀kùmọ̀kù, fífi aráàlú sínú ìnira.
Behind the banner. Everyone should please move behind the banner.
Gbogbo tó so wá pọ̀ rèé, ẹ̀jẹ̀ máa rí wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wa wọ́n dúró, wọ́n ń ṣiṣẹ́ wọn.
Every other person should please move behind the banner. We are having a blackout.
Ìwọ tó o mọ̀ pé ebi ń pa tó fẹ́ kébi yẹn ọmọ ẹ̀ṣọ́ máa bọ̀ ń bí àkọsí kí ni. Àwọn òwà á dá o. Ìjọba búburú làwa kórìíra. Torí ìdí èyí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gbogbo wọn lò lọ́wọ́ gbẹ. Gbogbo wọn lò lọ́wọ́ gbẹ.
And move, sir. If you are not a media, go to the back. It is obvious that the DSS operatives are here. The DSS operatives are here. It is obvious, as you can see, they are here.
This is the press conference of the
Yes. Hey. You know, tell your guys, say they know they wear palm, go this kind of thing. No? You they do broadcast, they wear palm. Once again, it's a beautiful morning to you from wherever you're watching from. Koikimedia bringing the world closer to your doorstep. Today is the 1st of August, 2024, and we are live here in Oyo State, Ibadan, for the ongoing peaceful protest by the youth of Oyo State, Ibadan. I believe the protest is going on in everywhere in Nigeria presently. And the security operatives are here to make sure everything goes in order. The police, the armies, the NSCDC, Amotekun, DSS, they are all here. Ẹ share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò. Share this broadcast if you're watching. Thank you very much. Drop a comment as one of the representatives, the organizers, is going to be addressing the public, is going to be addressing the media.
Behind the banner, behind the banner. Nigeria people, oh!
Drop a comment if you can hear what he's saying clearly.
Ẹ jọ ṣé àwọn ọ̀rẹ́ wa ní yàrá kẹrin, ṣé wọ́n ti dé? Àwọn Ní ìwé ìròyìn.
They are here, they are here.
A fẹ́ kí ó kálukú wọn ká parapọ̀ sódà ní máa ṣe kélekèle.
Please, all press men, please, all press men. If you know you are an official press man, please kindly assemble.
Ẹ tó bá ibi awíkan
Ẹ jọ̀ọ́, ìwọ tó bá ti ṣe press, ẹ jọ̀ọ́ sún sẹ́yìn, ẹ jọ̀ọ́ kúrò náà.
Lẹ́kẹ̀ẹ́ ìwọ́n tí ó bá ní àwọn gbòǹgbò tó bá fi sí wa lára, tá a bá ní ẹ máa mú bọ̀. Ẹ̀yin tá a jẹ́ olùwọ́de, olùfẹ̀hónúhàn, ẹ máa bọ̀ lẹ́yìn bánà. Ẹ máa bọ̀ lẹ́yìn bánà. Ẹ jẹ́ ká mọ̀ o. Ìwọ tó mọ̀ pé wá fẹ̀hónúhàn tó mọ̀ pé bí ń pa máa bọ̀ lẹ́yìn bí ààbọ̀ ṣe. Ṣàrí kí á tó bẹ̀rẹ̀ ìgbara ẹni níyànjú láti ìsọ̀rọ̀.
Since this,
Gbogbo òwò à ń ṣe ìkéde fún gbogbo èèyàn lápapọ̀. Ìwọ tó o bá rò wípé o lè lo ìtò ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ tòní láti fi jalè tàbí láti fi ṣe ọmọ làkejì ní jàǹbá, rí i dájú wípé o ti sọ fáwọn òbí rẹ lé pé ọgbà ẹ̀wọ̀n náà ti wá mú ọ.
let me know if you can hear what I say clearly.
Àwọn ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wọ̀ ọ́ lọ́wọ́. Tó o bá gbé igbó dání, gbégbó rẹ lọlé o.
From this
Tó o bá mú ohun ìjà tó lòdì sí òfin dání, máa gbé lọlé ìyá bàbá o. Àwa a ní àwọn internal security wa láàrin wa. A dẹ̀ ní àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ti ìjọba. Tó bá ṣe fara wa ló kọ́kọ́ mú ọ, a ò fi ọ́ lẹ́ o, ọgbà ẹ̀wọ̀n ni o. Òtún ni wá ìsáìmọ̀bò lóko o. Ká lọ sí ìgbógbó wa wáta. Of the greatest Nigerian people o. Our conscious Nigerian people. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Solomon Emiola. Ìkan lára àwọn tí ebi ń pa, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹni tí ètò ìjínigbé tí kò jẹ́ kí ó ní ìfọ̀kànbalẹ̀ nílé, ẹni tí wọn fẹ́ kó lọ léèwé tó sì wò pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ làwọn èèyàn yìí náà lọ, ara wọn ni mí. Kò sí adarí kankan ní àárín yìí. Gbogbo wa ní kí ni? Adarí. Ìwọ débi bá ń pa. Adarí ni ọ́. Máa bọ̀ bí kí láṣẹ. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́ máa bọ̀ bí kí lábọ̀ ṣe. Ìwọ tí ó ṣe wípé owó iléèwé rẹ wọn ò rí san, máa bọ̀ bí kí lábọ̀ ṣe. Ìwọ tó mọ̀ pé àwọn lókè epo yìí ní ọ lára, máa bọ̀ bí kí lábọ̀ ṣe. Ìwọ tó mọ̀ pé ìnira orílẹ̀-èdè Nàìjíríà ó pọ̀ jù fún ọ, máa bọ̀ bí kí náà ṣe. Ẹ ṣeun.
You can make a statement.
Hold on, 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 hold on.
They being the first of
Ṣẹ́rí àwọn ìbéèrè wa lọ́wọ́ ìjọba àpapọ̀ olójẹ́ ká sọ pé ojú ẹ̀yin oníwèé ìròyìn ẹ máa bọ̀ níbí bí. Ìbéèrè 15 ni àtàbáníkàwò látọdún 1960, a lè ní ìbéèrè 64, 50, 64.
when he's done speaking.
Iye ìbéèrè tó bá kù ara lè ní. Ṣùgbọ́n tó ṣe kókó jùlọ pàápàá jùlọ ni wípé a fẹ́ kí òpin kó dé bá ìjọba búburú. A fẹ́ kí òpin kó dé bá ìjọba jẹgúdújẹrá. Ẹ̀yin bàbá wa tẹ́ ò wà torí ló jẹ́ ká máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́, a fẹ́ kí wọ́n fi òpin sí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà 1999 tí kò fààyè gba ìmúdàgbàsókè ìlú. A fẹ́ kí wọ́n san owó oṣù àwọn olórí wa, ìránṣẹ́ náà jẹ́ fún àwọn èso lórí o. A fẹ́ kí owó oṣù wọn kó jẹ́ bákan náà pẹ̀lú àwọn òṣìṣẹ́.
Bẹ́ẹ̀ni, yẹ́sọ.
Bàbá fọ́sìṣẹ́ ní 70,000 kí gómìnà náà máa gba
Báwọn náà 70,000.
gbogbo àwọn ẹ̀ka iṣẹ́ yòókù ní káàkiri aládàáni káwọn náà ká máa sọ èlò. Ìbéèrè wa míì tún sọ wípé àwọn tó ń bẹ lókè òkun, ìgbà táwọn táyé ti lu jára wọn, kí ló dé tá à nira wa lára? A fẹ́ ká máa pààyàn mọ́ nígbà ìdìbò. Ẹ jẹ́ ká ṣe electoral voting, ká máa dìbò lórí fóònù wa. Ìgbà alẹ́ nìkan kan tí ó ní fóònù mi tá a wà yìí. Ìyẹn túmọ̀ sí wípé tá bá ṣe electoral voting, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀ láǹfààní láti ṣe kí ni, láti dìbò.
Koiki Media bring the world to your doorstep.
A ti wá sọ wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà section 18 tó ṣe là kalẹ̀, ó ní wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ àtẹ̀kọ́ tó yè koro láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé iléèwé gíga. Èwo nínú rẹ̀ lẹ gbádùn? Èwo nínú rẹ̀ lẹ gbádùn? Àwọn sọ wípé kí wọ́n fi òpin sí ebi, ọ̀wọ́n gógó oúnjẹ, ẹ̀kún epo, ká fi òpin sí àìníṣẹ́ lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti àwọn sọ ilé ìfún wa, wọ́n tó rẹ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́ bí social revolution, social revolution.
Once again,
11 of us were given that seminar. 11 of us were given that. 11 of us were given that allocation of land. Out of the 11 of us, 7 were buoyant to start immediately. Out of the 7 that started, 4 were killed. 1 was kidnapped. It was the past administration for us in the person of Ajimobi who donated money to that family to bail that lady from the hands of kidnapper. When will this end? At what stage did we start kidnapping ourselves in Nigeria? At what stage did Fulani start kidnapping farmers? What went wrong? The same Fulanis, if we were coming from farm those days, they give us, we give them our farm produce. They give us nunu. At what stage did it become like this? It is politics. It is politics. We are tired of Tinubu's administration.
What's your demand, sir? What's your demand?
Our demand is they should bring the price of fuel down. Dangote is shouting now. They shot him in the leg. When the going was good for him, did he come out to tell anybody? I dislike leaders who come out only when their personal interest is compromised. So we are saying no to Dangote as well. They are part of our problem. End bad governance. That is our demand.
Do you think that the protest you are doing today is enough to stop the government, the federal government to?
That is the only language they understand. That is the only language they understand. Without we coming out, Nigeria will not, our Nigerian government will not act to our voice.
Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorsteps. Today being the 1st of August, 2024. We are live here in Oyo State, Ibadan, for the ongoing protest. As you can see, the security operatives are here. Well, mo mọ̀ pé tí àwọn èèyàn wa nílé lóko lọ́nà àti lẹ́yìn odi máa sọ ní pé Yorùbá nation is the best answer. Yeah, because gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, it has not really, wọ́n ti ṣe ju eléyìí lọ ní location 9 and nothing is happening. The best thing is just to split the country. Kóníkálukú kó máa lọ ní ìlọ ìlú ẹ̀. I hope you're enjoying the broadcast. Once again, it's a beautiful morning to you. KOIKIMEDIA, bringing the world closer to your doorsteps. Today being the 1st of August, 2024. Àwọn èèyàn náà jáde, bó tilẹ̀ jẹ́ pé gbogbo wọn kọ́ ni wọ́n join in tí wọ́n ṣe ń bí báyìí. Some other people are out to watch, some people are out to work. I'm going to be ending the broadcast at exactly 40 minutes. I'm going to be ending the broadcast at exactly 40 minutes. So share this broadcast if you have not shared. Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorsteps. Today being the 1st of August 2024, we are live here in Oyo State, Ibadan, Nigeria, for the ongoing peaceful protest that is happening here. So, we are 40 seconds out of broadcast. Once again, KOIKIMEDIA bringing the world closer to your doorsteps. Today is the 1st of August 2024, live here in Oyo State, Ibadan, For the ongoing peaceful protest. So let me see if I can take some pictures before I go up for broadcast.